Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí mo mọ̀ ni, tí ó máa ń gbé cross dání every time. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé why? Àwọn ní òun believe nínú Ọlọ́run ló ṣe máa ń gbé dání every time. Mo wá sọ fún pé kí wọ́n gbé cross dání, or kí wọ́n mú tẹ̀síbíù dání, or kí wọ́n fi Bible rọrí sùn, or Quran rọrí sùn, yíyan sọ pé èèyàn máa wọ̀jọba ọ̀run. Kò sọ bẹ́ẹ̀ rárá. Kí ló wà nínú ọkàn wa? Àìmọye èèyàn ló fi religion cover ara wọn bó ṣe jẹ́, tó jẹ́ pé iṣẹ́ ìkà ló ń ṣe nínú ilé wọn, nínú ibi iṣẹ́ wọn, láàárín àwọn ọ̀rẹ́, láàárín ẹbí. Holding a cross, holding a tẹ̀síbíù, holding a Quran or Bible or whatever symbol tí yàn hold pẹ̀lú religion tí yàn believe, irú àwọn onífáǹsìn kò gbọ́ pẹ̀lẹ́ dání kó máa fi sùn, kó máa fi jí. Ọlọ́run wo gbogbo yẹn. Who are we? Who are we privately? Who are we publicly? Nǹkan tọ́lọ́run wò nìyẹn. Kí ni ìwà wa sáwọn èèyàn? Ṣé ìkà ènìyàn ni wá? Ṣé ẹni tó máa ń fẹnu bà tọmọlàkejì wa jẹ́ ni wá? Bí tí ọmọlàkejì wa bá ti fẹ́ ṣe oríire, ṣáwa là ń fẹnu bà tiwọn jẹ́? Ṣé a jẹ́ snake tó máa jẹ eku wẹ́rẹ́wẹ́rẹ́ dalérú? Who are we? Because you can fool people, you can't fool God. Bẹ́ẹ̀ wí kò sọ pé you are a pastor of a church, a deaconess, a deacon, prophetess, prophet, wòlíì, etc. That doesn't make you a good person. Èèyàn lè máa tan rẹ̀ jẹ, but èèyàn ò lè tan Ọlọ́run ọba jẹ. That's why I told the lady. O lọ sí church lónìí, o gbé cross kiri, ẹlòmíì àti ẹ̀ gbé cross yẹn pé ó máa change ẹ̀ sọ́wọ́ ọ̀tún sọ́wọ́ òsì ní bó ṣe wúwo tó. Òun yọ rẹ̀ lẹ́nu ni. Béèrè lọ́wọ́ ara ẹ̀ tó bá wo rẹ̀ nínú mirror pé ta ni mí? I do it sometimes when nobody is there. Who am I? Àmọ́ pé kò sẹ́ni tó lè tẹ́ ayé lọ́rùn, but ẹ jẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé ó máa fún wa ní clear conscience. Má mú nǹkan nìkan mọ́ tiẹ̀. O lè máa jí owó àwọn èèyàn sìn kó máa ní pé òun pray. Ọlọ́run pàápàá á máa wọ̀ pé you just fooling yourself, because intentionally ló fi jalè. Ọlọ́run ò ní mú gbogbo wa. Nǹkan tí mo sọ fún ni, I don't know whether she likes it or take it lightly or not, but I don't even care. At this stage of life, I will tell myself and other people the truth. Mi ní purọ́ fún yàn torí mi fẹ́ kí Ọlọ́run fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó jẹ mí níyà. Àdúrà mi ní ìgbà tí mò ń gbà ní pé kọ́lọ́run kọ́ mi mọ̀ ṣe, kí n má ṣẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Kí n fẹ́ sùn lálẹ́, kí n wo 24 hours mi pé okay, Yomi, you did right. And for us, try to do one good deed a day. Just try it. Maybe lórí freeway ni èèyàn fẹ́ bọ́ síwájú ẹ, má ṣàgídí, jẹ́ kó bọ́ síwájú ẹ. Ó lè jẹ́ pé stores ló máa lọ, ló máa ṣílẹ̀kùn fún èèyàn kó kó wọlé, àgbàlagbà especially. Ọkùnrin ò lè ṣílẹ̀kùn fún obìnrin kó wọlé, kó dìímú kó wọlé. That's a good deed. Tó bá rí èèyàn tẹ́bí ń pa, fún lówó. That's a good deed for a day. Even saying hi to people, you don't know what they're going through, it's a good deed too. Because not everybody that smiles are happy, and not everybody that frowns are sad. Olúkálùkù ló ní nǹkan kan tó ń go through, but má dákún ọ̀rọ̀ wọn kó a máa gbé cross òfò kan kiri. Ọlọ́run ò rí gbogbo yẹn. Kí ni iṣẹ́ ọwọ́ wa? Kí la gbélé ayé ṣe? Nǹkan tó Ọlọ́run béèrè lọ́wọ́ wa nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Not that I'm perfect o, but I'm just trying to do good by God. Mi ní fẹnu bà tọmọlàkejì mi jẹ́. Mi ní ró tọmọlàkejì mi sí dáadáa. Bí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan dáadáa, mi ní fẹnu bà tiwọn jẹ́ níbẹ̀. Mi ní mú nǹkan tó ń ṣe tèmi, mi ní mú mọ́ tèmi. Because I know that there's somebody up there looking down on me.
I believe in karma. Some people, they don't, but I do believe in karma. Boomerang ní ayé yìí, ó máa ń yípo ni. And karma doesn't forget anybody's address. What we sow, we shall reap it. Ìyẹn ò ń ṣe curse. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.